إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدوقف ألله الله أترى الصلاة فوانبوى محمد صلى الله عليه وسلم. أتما تسواج لوري دلك ولاتنو القرآن الكريم لاتنو سورة الأنبياء verse 47. أعوذ بالله من الشيطان الرجيم. ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين. الله سبحانه وتعالى أني ونضع الموازين القسط ليوم القيامة. أولا وبا أgbékalẹ̀ almawazin alqista, àwọn òṣùwọ̀n tó jósùnwọ̀n déédé, liyawm alqiyama, fún ọjọ́ gbìndẹ̀ alkiyama. Fala tutlamu nafsun shay'a. Ọlọ́wọ́ bá ní a ní ṣe àbòsí fún ẹ̀mí kan. Wa in kana mithqala habbatin min khardalin, tó bá ṣe pé tí ẹ̀mí náà ṣe níṣẹ́, ní iṣẹ́ aburú ní àbíṣẹ́ rí, tí ó bá kéré débi wípé kò ju èso àbí bí ọkà bàbà tó fi kéré jùlọ, tí ó bá jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ọba ní atẹ́yìnà bíyà, àwọn Ọlọ́run ọba ó mú wá tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Wakafa bina hasibin, àwọn Ọlọ́run ọba ató ní olùṣe ìṣirò. Áyà yìí ó fi ń rinlẹ̀ fún wa ipé kò sí téèyàn ṣe láyé ń bí tó jẹ́ àṣegbé. Ọlọ́run ọba àlékiọlá ó ní faman ya'mal mithqala dharratin khairan yara, ẹni tó bá ṣe tí ó ju dédé ọmọ náà gún lọ ní iṣẹ́ rí, yóò rí wájú Ọlọ́run. Waman ya'mal mithqala dharratin sharran yara, ẹni tó náà bá ṣe tí ó ju dédé ọmọ náà gún lọ níṣẹ́ aburú, òun náà rí. Bó tilẹ̀ wù kó kéré ìtìyàn bá ṣe níṣẹ́, yóò pàdé ẹ̀wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Lọ́lọ́run Ọba fi ló gbólóhùn zarra, òun náà ni kòkòrò tó kéré jù. Nínú àyà yìí, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó lo habbatu khardal, òun náà ni ìta lè pè ní bí ọkà bàbà tó wẹ́jù, èyí tí wọ́n ń pè ní mustard seed. Tí a bá ṣe níṣẹ́, bó tilẹ̀ wù kó kéré jù, tó kéré bí àwọn nǹkan wọ̀nyí tá a sọ pé nǹkan tí ò ní wéètì ní tá a bá gbé sórí òṣùwọ̀n, Ọlọ́run bá tó bá di jọ́ ń gbé ní alìkìyàmá, yóò ní wéètì. Nǹkan tí wọ́n á ní wọn rí wọn, Ọlọ́run ọbọ̀ wọn fún wa tó bá di jọ́ ń gbé ní alìkìyàmá. Wà nada'u al-mawazin al-qista, Ọlọ́run ní àwọn òṣùwọ̀n déédéé, àwọn Ọlọ́run ọbọ̀ gbé kalẹ̀ tó bá di jọ́ ń gbé ní alìkìyàmá, tí ó máa wọn iṣẹ́ ń kálukú, tí ó máa wọn ètè ń kálukú gbélé ayé rẹ̀ ṣe. Ló fi jẹ́ pé ẹni tó jólùgbàgbọ́ òdodo, ó gbọ́dọ̀ fi eléyìí sí ọkàn rẹ̀, kó jẹ́ kí ẹ̀mí òun kó jẹ́ tí ó súnmọ́ eléyìí, nípa pé kò sí nǹkan tó ń ṣe tó pamọ́ sí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Débi wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní wa in kana mithqala habbatin min khardalin atayna biha, bó tilẹ̀ wù kó kéré mọ́ Bó tilẹ̀ wù kó kéré tó, tó bá kéré bí n ta ń pè ní mustard seed, Ọlọ́run ọba ní wọn ó mú wá. Wàkàfà bínà hasibin. Ọlọ́run ọba ní àwọn Ọlọ́run ọba tó ní olùṣírò iṣẹ́ ọmọ ènìyàn. Eléyìí ló fà á tó fi jẹ́ pé mùsùlùmí gidi, ẹni tó mọ̀ wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní ìkápá lórí gbogbo nǹkan, bẹ́ẹ̀ lórí gbogbo nǹkan tó bá ń bẹ ní gbangba, yóò máa ṣiṣẹ́ dáadáa, yóò dẹ̀ máa jìnnà sí àwọn ìwà aburú. Tó bá ń bẹ ní kọ̀rọ̀ náà, yóò máa ṣiṣẹ́ dáadáa, yóò dẹ̀ máa jìnnà sí ìwà aburú. Onísọ pé torí pé ó ń bẹ ní kọ̀kọ̀ kó máa ṣe iṣẹ́ aburú, ṣùgbọ́n tó ń bá dé gbangba ta, kó máa ṣiṣẹ́ eré. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó rí gbogbo ẹ̀, kò sí nǹkan tó pamọ́ sí. Eléyìí ló fà tó fi jẹ́ wípé Lukman, ìgbà tó ń ṣe wáàsí fún ọmọ rẹ̀, ọmọ kékeré, tó ṣe wípé ó bring ẹ up bó ṣe yẹ kí olùpáyọ̀ Ọlọ́run ọba bring ọmọ up. Ó wá ń sọ fún ọmọ yìí, ó ní ya bunayya inna intaku mithqala habbatin min khardalin. Mọ̀ pé iṣẹ́ ọwọ́ rẹ̀, bó ṣe iṣẹ́ aburú ni, bó dẹ̀ jẹ́ iṣẹ́ dáadáa ni, tó bá ṣe wípé kò ju dédé mustard seed lọ, fatakun fi sọ́karatin aw fi samawati aw fi ard, kó ṣe pé iṣẹ́ náà, ibi tó ti lọ ṣe, inú àpáta ló ti ṣe, téèyàn kankan ò ti ní rí ẹ ń bẹ́, àbí o ṣe níbò míì lórí ilẹ̀ ni, àbò ṣe nu sánmà ni, bó ti léwu kí iṣẹ́ náà kó kéré máa kó kéré bí mustard seed, Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ya'ti bí Allah, ọlọ́wọ́n ọba mú wá, ọlọ́wọ́n ọba mú iṣẹ́ náà wá. Inna Allah latifun khabir. Ọlọ́wọ́n ọba, ọba tó ṣe wípé gbogbo nǹkan ni ó ń ṣètò rẹ̀, bẹ́ẹ̀ ni kò sí nǹkan tó pamọ́ fún. Ó dẹ̀ wà well informed nípa gbogbo tí ń kálukú ń ṣe. Eléyìí la fi gbọ́rọ̀ ní ìbẹ̀rù Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala. Ní tó bá pa wá láṣẹ ká ṣe, bẹ́ẹ̀ ni tó bá kọ fún wa ká jìnà sí. Ṣùgbọ́n ká wo pé nǹkan tó bá pa wá láṣẹ, àá máa ṣe ń wájú àwọn èèyàn. Ní tó bá ní ká jìnà sí, àá jìnà sí wájú àwọn èèyàn. Ṣùgbọ́n tá a bá ń bẹ ní kọ̀rọ̀, àwọn nǹkan tó pa wá láṣẹ, àá máa rọ́ọ̀lù ní àní ṣe. Àwọn nǹkan tó ní ká má ṣe, àá máa ṣe nítorí pé àwọn èèyàn kan ò rí wa. Ká mọ̀ pé Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala la yakhfa alayhi shay'un fil ard wala fis sama. Kò sí nǹkan kan tó pamọ́ fún Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala lórí ilẹ̀ ní àbínú sánmà. Gbogbo nǹkan ni Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ló mọ̀ ń parẹ́. Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Ọlọ́wọ́n ọba ní ṣe òun wà ní mọ́ tó ń dání, òun lọ́ba tó ṣe pé òun ṣètò gbogbo nǹkan tí ó sí nǹkan tó escape òun bẹ́, al-khabir, tó ń wà informed nípa gbogbo nǹkan pátápátá. Sọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ó ń fi eléyìí rinlẹ̀ fún wa ipe wa nada'u al-mawazin al-qista li yawm al-qiyamah. In tó jẹ́ òṣùwọ̀n, tó jẹ́ òṣùwọ̀n déédéé, àágbé kalẹ̀ láti wọn ṣe ń kálukú tó bá rí jọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama. Fala tuzlamu nafsun shay'a, a ní ṣe àbòsí fún ẹ̀mí kan. Wa in kana mithqala habbatin min khardalin atayna biha. Tó bá ṣe pé iṣẹ́ tí ẹni náà ṣe kò ju dédé sí di mustard lọ, àwọn ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala àmúwá. Wa kafa bina hasibin. Àwọn ọlọ́wọ́n ọba àtúní olùṣírò iṣẹ́ ẹ̀dá. Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala tẹ̀síwájú, ó ní walaqad atayna Musa wa Haruna al-furqan wa diya'an wa dhikra lil muttaqin. Àwọn ọlọ́wọ́n ọba àti fún ànábì Musa alayhi salatu wassalam àti Harun, a fún wọn ní al-furqan. Òun náà ni tíra tó ń ṣòpinya láàrin irọ́ àti òdodo. Wa diya'an, a fún wọn ní ìmọ́lẹ̀ tó ṣe pé tán bá tẹ̀lé eléyìí náà ni ó mú wọn rí ojú rí Ọlọ́run ọba, ni ó mú wọn jìnà sí ìbínú Ọlọ́run ọba. Wa dhikran lil muttaqin, àti tó jẹ́ ìrántí fún àwọn olùpáyọ̀ Ọlọ́run ọba. Anabi Musa alayhi salatu wassalam, tóra tí Ọlọ́run ọba tó fún, ó gbé fún nítorí kí àwọn èèyàn lè tẹ̀lé òfin inú rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ọmọ ìyá rẹ̀ tí ó ń jẹ́ Harun, tóra tí Ọlọ́run ọba tó gbé fún wọn nítorí kí àwọn èèyàn lè máa tẹ̀lé òfin inú ẹ̀ ni. Ọlọ́run ọba pè ní Alfurqan.
Ní tó ń ṣèpínyà láàárín irọ́ àti òdodo. Ó tún pè ní díyà, ó pè ní ìmọ́lẹ̀ tó ṣe pé tíyàn bá ti ń tẹ̀lé, èyàn ò ní ṣìnà. Wa dhikra, ó pè ní ìrántí. Ṣùgbọ́n eléyìí kò ní jẹ́ ìrántí fún yàn kan, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ ìmọ́lẹ̀ fún yàn kan, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ in tó ń ṣòpinya láàárín irọ́ àtòótọ́ fún yàn kan àfàwọn olùpáyọ̀ Ọlọ́run Ọba. Ẹni tí ó bá ti páyọ̀ Ọlọ́run Ọba yóò wo pé kí ló wà nù tíra yẹn. Irú èèyàn bẹ́ẹ̀ lẹ́ẹ̀rí tí ó wọ àṣàmẹ́rí, irú èèyàn bẹ́ẹ̀ lẹ́ẹ̀rí tó ṣe pé nǹkan tó takòtò Ọlọ́run Ọba ní ó máa promote, ní ó máa support. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala bá ṣe ní olùpáyọ̀ Ọlọ́run Ọba, òfin Ọlọ́run Ọba lẹ́ẹ̀rí tí ó gbèrú, òfin Ọlọ́run Ọba ni ó máa bínú gbà tí àwọn èèyàn bá takò, òfin Ọlọ́run Ọba òun ni ó máa ṣe àkólé kan láti lè múlò. Torí pé Ọlọ́run Ọba alékiọlá in tó sọ náà ni walaqad atayna Musa wa Harun al-Furqan. Anabi Musa àti Harun, a fún àwọn méjèèjì ní tíra tí ń ṣòpinya láàárín irọ́ àti òótọ́. Gbogbo tó bá ti tako tíra ọlọ́pọ̀ba nínú òfin tí àwọn èèyàn gbé kalẹ̀, ká mọ̀ pé bátil ni, irọ́ ni, anu ni, òkùnkùn ni. Torí wípé tíra Ọlọ́run Ọba òun ni mọ́lẹ̀, in tó bá yàtọ̀ sí òkùnkùn ni. Tíra Ọlọ́run Ọba òun ni tó ń ṣòpinya láàárín irọ́ àti òdodo. Ọlọ́run Ọba ní afún Musa alayhisalatu wasalam, afún ní tíra tó ń ṣòpinya láàárín irọ́ àti òdodo, afún ní tíra tó jẹ́ ìmọ́lẹ̀, afún ní tíra tó jẹ́ ìrántí. Ṣùgbọ́n lil muttaqin, fún àwọn olùpáyọ̀ Ọlọ́run Ọba ni. Àwọn tí ó páyọ̀ Ọlọ́run Ọba, bí ká máa fi tíra náà ṣe ẹ̀yẹ́, bí ká máa bú, ká máa sọ̀sọ̀kúsọ ń pa rẹ̀. Òun ló fọ́ tó jẹ́ pé áyàtà sábà máa ń kà fúnra wa, tó yẹ kí gbogbo mùsùlùmí ká máa ronú sí gbogbo gbà. Ọlọ́ni walaqad zara'na li jahannama. Ọlọ́ni na jahannama tá a dá, àdá lásán àdá. Walaqad zara'na li jahannama kathiran minal jinni wal ins. Àdá èyí tó pọ̀ nú ọmọ ènìyàn àti àlùjẹ̀nú, àdá wọn pé ká lè jù wọn sínú jahannama ni. Ṣùgbọ́n àwọn ọlọ́wọ́n ọgbọ́ kan ní dédé jù wọn sínú jahannama. Ó ní iṣẹ́ tí wọ́n ṣe tán fi dìsáàfù pé kan wọná jahannama. Walaqad zara'na li jahannama kathiran minal jinni wal ins lahum qulubun la yafqahuna biha. Ọlọ́ni wọ́n ní ọkàn, ṣùgbọ́n ọkàn wọn, wọn fi gbọ́n kankan yé. Tẹ́ bá ń sọ eléyìí, wọ́n máa sọ mí ni, torí pé ọkàn wọn, Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ó ti ṣe ní nǹkan tó le koko. Bí ọkàn àwọn Yahudi ni, tọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala kó jẹ́ nǹkan tó le koko. Ọlọ́ni waja'alna qulubahum qasiyatan. Ọlọ́ni adé kí ọkàn wọn le koko. Yuharrifuna al-kalma an mawadi'ihi. Àwọn òfin Ọlọ́wọ́n ọba wọ́n yí padà láti lè súùtì tó wọ́n. Àwọn olóńṣe léyìí? Àwọn àfá àwọn náà tún ni. Àwọn àfá tó yẹ kí wọ́n sọ tọ́lọ́wọ́ bá sọ fún wọn, àwọn ni wọ́n máa yí ọ̀rọ̀ lọ́wọ́ bá padà sódà tí yóò súùtì tí wọ́n fẹ́ àti tí àwọn èèyàn fẹ́. So ló jẹ́ pé agbọ̀rọ̀ máa ro gbọ́ àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala kí àwa mùsùlùmí, ó kì wá nílọ̀ púpọ̀. Ó ní yá ayyuhal ladhina amanu, ọlọ́ni mú pé ẹ̀yin tẹ́ gbàgbọ́, inna kathira minal ahbar wa ruhban. Ọlọ́wọ́ bá ní èyí tó pọ̀, kò sọ pé inna qalilan, ó ní inna kathira minal ahbar, èyí tó pọ̀ nú àwọn àfá. Àwọn àfá àwọn ló ń tọ́ka sí ń bẹ̀rún? Àwọn náà ni àwọn àfá àwọn Yahudi. Wa ruhban, bí àwọn èyí tí wọ́n wà nulé tán kiri mọ́lé tí wọ́n jáde tán láwọn ń ṣèjọsìn ni, àbáwọn tó ṣe pé wọ́n jẹ́ al-ahbar, àwọn tán láwọn ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ọlọ́wọ́ bá ní inna kathira minal ahbar wa ruhban la ya'kuluna amwala an-nas bil batil. Ọlọ́run ní wọ́n ń jẹ owó àwọn èèyàn lọ́nà èrú. Ìgbàtàfó bá ti lè sọ tí Ọlọ́run Ọba tó ṣe yípo sọ fún àwọn èèyàn tó ní táwọn èèyàn nítorí pé ẹ̀kan ṣe ní, tó ń wo pé òun ò fẹ́ ẹ̀kan bínú sí òun, àbí tó ń bá sọ tó yẹ kó ń sọ, bóyá kankan náà ń fún un tẹ́lẹ̀, wọn ní fún un mọ́. Eléyìí ni tí àwọn àfọ́ àwọn Yahudi àti Nasara tí wọ́n ń ṣe ní. Ọlọ́run bá pàkíyèsí àwa sí ìpè inna kathira min al-ahbar wa ru'ban la ya'kuluna amwala an-nas bil batil wa yasudduna an sabilillah. Pẹ̀lú ṣe wọn yìí, wọn àdíkáwọ̀ èèyàn mọ́nà lọ síbi ojú ọ̀nà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala.
Wọ́n ń dí ọ̀nà Ọlọ́wọ́n ọba fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ọ̀nà Ọlọ́wọ́n ọba ríyá ni, ìmọ́lẹ̀ ni. Ọ̀nà Ọlọ́wọ́n ọba zikru ni, ìrántí ni. Ọ̀nà Ọlọ́wọ́n ọba furqan ni. Òun náà ni tó ń ṣokùnyà láàárín òdodo àti rọ́. Tí yẹn bá gbé tírà Ọlọ́wọ́n ọba tó kà á, kó wo àwùjọ tó wà, yóò rí bí àwọn èèyàn ṣe ń tako òfin Ọlọ́wọ́n ọba. Yóò rí pé ọ̀tọ̀ ni tó ń bẹ́nu tírà Ọlọ́wọ́n ọba, ọ̀tọ̀ ni táwọn èèyàn ń ṣe. Tá a bá gbé Alquran Karim táǹkà, a máa rí contradiction tó ń bẹ nínú ìgbésí ayé àwọn èèyàn àti tí Ọlọ́wọ́n ọba tó dá wọn tó fẹ́ kán fi ṣe ìgbésí ayé wọn. Ẹni tó wá jí olùpáyọ̀ Ọlọ́wọ́n ọba, òun ó máa tẹ̀lé tí Ọlọ́wọ́n ọba sọ nínú Alquran Karim pẹ̀lú bí agbára rẹ̀ bá ṣe mọ́. That is, gbogbo àwọn nǹkan tá a bá ní kápálẹ́ lórí tá a lè change, a gbọ́dọ̀ change ẹni. Eléyìí ni àmì ìjọ olùgbàgbọ́ òdodo. Ṣùgbọ́n kó ṣe yí pé àwọn kan látún mọ́ promote ìbàjẹ́, eléyìí nǹkan tó léwu púpọ̀ ni, nǹkan tó burú púpọ̀ ni. Sọlọ́wọ́n bá subhanahu wa ta'ala ní walaqad dharana li jahannama kathiran min al-jinn wal insi lahum qulubun la yafqahuna biha wa lahum a'yunun la yubsiruna biha. Wọ́n ní ojú, ṣùgbọ́n ojú wọn, wọ́n fi rí òdodo. Wọ́n ń rí náà, ṣùgbọ́n tí wọ́n ń rí àwọn nǹkan tí ó jẹ́ nǹkan rọ́, òun ni wọ́n ń fojú wọn rí, wọ́n fi rí òdodo. Lọ́lọ́run sọ pé wọ́n rí náà. Ẹni tó ṣe pé òun fọ́jú ayé ń bí, Ọlọ́run ọbọ̀ sọ pé kò rí náà. Tó mọ́ jẹ́ pé kò rí náà rí náà ayé. Ṣùgbọ́n tó bá jẹ́ni tó dúró lórí òdodo, Ọlọ́run ọba kàákún ẹni tó ń rí náà. Bákan náà, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni walahum adhanun, Ọlọ́run ní wọ́n ní etí, ṣùgbọ́n la yasma'una biha, wọ́n fi gbọ́rọ̀. Wọ́n ń gbọ́rọ̀, ṣùgbọ́n wọ́n fi gbọ́ nǹkan tí ó wúlò fún wọn. Ọlọ́run ọba ní ulaika kal an'am, àwọn èèyàn níwájú wọn Ọlọ́run ọba bí ẹran ni wọ́n, bal hum adall. Ọlọ́run ní mò ń pọ́n wọlé ní tí ń bá pè wọ́n lẹ́ran, wọ́n ṣìnà, wọ́n sọnù ju ẹran lọ. Ulaika hum ghafilun, àwọn tán ti fọ́nú fọ́ra nìyẹn. So kí ẹ mọ̀ pé òun bẹ lórí ilẹ̀ ayé yìí fún pọ́pọ́sì kó ń wá sí lọ́hun, kó ń tẹ̀ lófin Ọlọ́run ọba ni. Ìgbà tí yẹn bá ti rí rẹ̀ lẹ́ni tó ń bẹ lórí ayé, kó ń jẹ, kó ń wọ̀, kó ń kọ́lé, kó ń ra mọ́tò, kó ń ṣe gbogbo yẹn, Ọlọ́run ọba subhanahu wa ta'ala onírú èèyàn bẹ́ẹ̀ bí ẹran ni. In fact, ẹran bẹ́ta rẹ̀, torí pé ẹran Ọlọ́run ọba ò lẹ́ẹ̀sìn kan bọ̀ wọ́n lọ́rùn pé káwọn ṣe. Àwọn tọ́lọ́run ọba lẹ́ẹ̀sìn bọ̀ lọ́rùn, tá a bá wá ń ṣe bí ẹran tó ṣe pé a ní kankan táwọn lé ayé ju pé káṣá jẹ, kásúnmọ́ obìnrin, kásúnmọ́ ọkùnrin, a ní nǹkan míì tá à ń rojú yìí ń lọ. Lọ́lọ́run ọba subhanahu wa ta'ala sọ pé àwọn tí wọ́n jẹ́ kèfèrí, Ọlọ́run ọba ní yakulun, wọn a máa jẹ, wa yatamatta'un, wọn á dẹ̀ máa gbádùn ayé, kama ta'kulu an'am, bí ìgbà tá ní àwọn ẹranko ń jẹun, bẹ́ẹ̀ làwọn náà ó ṣe máa jẹ. Ọlọ́ni ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọn ò rí bẹ́ẹ̀. Wan naru mathwan lahum, iná ní ibù padà sí títí wọn. Kọ́nà bá kí ó ṣàánú wa. So gbogbo tírà Ọlọ́run ọba, àtàwọ́rá ni, ìnjílù ni, gbogbo ẹ̀ pátápátá ìmọ̀nà ló jẹ́, ìmọ́lẹ̀ ló jẹ́, bẹ́ẹ̀ ni ìrántí ló jẹ́. Alkur'anu Karim tó wá jẹ́ tíra gbẹ̀yìn, òun wá jẹ́ nǹkan tí ó mójútó gbogbo àwọn tíra tó ti lọ. Gbogbo ẹni tó bá pé rẹ̀ lólùgbàgbọ́ òdodo, tó pé rẹ̀ ní mùsùlùmí, ó gbọ́dọ̀ rí Alkur'anu Karim kò rí ní ìlànà tó ń gbọ́dọ̀ tẹ̀lé. Gbogbo tó bá ti takò tó ń bẹnu Alkur'an fọwọ́ bátilu, ìbàjẹ́ gbogbo ẹ̀. Tó bá ṣe pé ọ̀nà kan ló fi takò, bátil ni. Gbogbo bí tó bá ti takò Alkur'an Karim fọwọ́ bátilu. Kó ṣe pé ẹni tí wọ́n pè ní professor tó gbárí jù láyé ló gbé nǹkan yẹn kalẹ̀, fọwọ́ bátilu. Ó gbọ́dọ̀ gbà pé kí ni ìbàjẹ́ ní nǹkan yẹn. Sọlọ́wọ́n bá subhanahu wa ta'ala ó ní alladhina yakshawna rabbahum bil ghaib. Àwọn wo ni àwọn olùpáyọ̀ Ọlọ́wọ́n ọba? Làwọn tó ṣe pé yakshawna rabbahum bil ghaib, wọ́n ń páyọ̀ Ọlọ́wọ́n ọba wọn ní kọ̀kọ̀. Ibi tí páyọ̀ Ọlọ́wọ́n ọba wà ní ìpáyọ̀ Ọlọ́wọ́n ọba kọ́ ni wípé kára àwọn èèyàn kójú káwa mọ́, kájọ ṣe gbogbo ẹ̀ papọ̀, ká ṣe bó ṣe yẹ ká ṣe. Ṣùgbọ́n tá a bá ti ń bẹ láwa nìkan, àbá ń bẹ níbi tí àwọn èèyàn ò tí lè káwa mọ́, a máa ṣe nǹkan tó takòtò Ọlọ́wọ́n ọba. Olùpáyọ̀ Ọlọ́wọ́n ọba kọ́ yẹn. Olùpáyọ̀ Ọlọ́wọ́n ọba rẹ̀ tó ṣe yí pé bó ṣe ń páyọ̀ Ọlọ́wọ́n ọba ní gbangba tàtàwọ̀ èèyàn ń rí, tó bá dé kọ̀rọ̀ yóò tún ṣe bẹ́ẹ̀ àbí kó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó ń ṣàánú àwọn èèyàn, tó ń donate owó, sí mọ́ṣáláṣí lápèjúwe, àbó ń donate owó fún ọmọ òrukàn táwọn èèyàn rí. Ká tó lè gbà ní olùpáyọ̀ Ọlọ́run ọba òní tó bá ń ṣe something similar ní kọ̀kọ̀ tí ó jẹ́ kéèyàn kan rí. Ìgbà yẹn ni tó ṣe ń gbangba tó ní túmọ̀, èyí tó ṣe ń gbangba ta ní ò ní jẹ́ kárí ni. Ṣùgbọ́n tó ṣe pé ó ṣe ń gbangba ta ní gbogbo àwọn àyàn pé ẹ̀mọ́ tó gbé kalẹ̀ ní iye báyìí ló fún mọ́ṣáláṣí, iye báyìí ló ṣe báyìí báyìí báyìí, àwọn èèyàn àyìn ìyẹn ni ó pọ́sibù kó ṣe pé kárí ni ló fi ṣe. Ṣùgbọ́n yìí tí ó fún ilẹ̀ pé kò ń ṣe kárí ni, òun náà ni pé irun tó ń ṣe yẹn, ó ń ṣerú ẹ̀ ń kọ̀rọ̀ náà tó ṣe yí pé kò jẹ́ kí àwọn èèyàn mọ̀. Mùlànàbọ̀wá Muhammad sallallahu alaihi wasallam tó ń sọ́n pa àwọn èèyàn rí, àwọn tó ṣe pé ọlọ́wọ́ bó fi bòjì bò lọ́jọ́ tí ò ní sí bòjì. Lára nǹkan tó sọ, òun náà ni rọ́jùlùn, arákùnrin kan tó ṣe pé tasọ́dákọ̀ bíyẹmíìnì, ó ṣe sádàkà pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀, hátà la ta'lama shimaluhu ma tunfiqu yaminu, ọwọ́ òsì rẹ̀ gan ò mọ̀ wípé ọwọ́ ọ̀tún yìí nà nǹkan kan sí yàn. Eléyìí ni ìpayọ̀ Ọlọ́run ọba. Ṣùgbọ́n ká ṣe àwọn iṣẹ́ wa hàn, ó lè da, àbí ká ní nǹkan tó dáa ní tí àníyàn wa bá da. Ṣùgbọ́n bó la ṣe mọ̀ pé àníyàn wa dá, pé a ṣe hàn nítorí pé kí àwọn èèyàn náà lè bá a ṣe rú tá a ṣe ni, láti lè fi encourage àwọn èèyàn tán sá sẹ́yìn tán fẹ́ ṣe. Bó la ṣe mọ̀? Inú àníyàn lélẹ́yìí wà. Ṣùgbọ́n ní tó ń ṣe nǹkan yẹn ń kọ̀rọ̀ tí ò jẹ́ kẹ́nìbọ̀dì mọ̀, ìyẹn ni ó ti clear wípé torí tọlọ́run ni. Lọ́lọ́wọ́ subhanahu wa ta'ala ló fi ní àtàwọ́rá yìí àti àtàwọ́rá ó jẹ́ ìrántí, ó jẹ́ ìmọ́lẹ̀, bẹ́ẹ̀ ló jẹ́ òǹpinya láàárín irọ́ àti òdodo fún àwọn olùpáyọ̀ Ọlọ́run. Àwọn wo ni? Alladhina yakshawna rabbahum bil ghaib, àwọn tó ń páyọ̀ Ọlọ́run ọba wọn ní kọ̀kọ̀. Wa hum mina sa'ati mushfiqun, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rù ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, wọ́n bẹ̀rù ìparí ayé, òun ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan tán ṣe yìí. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ni innal ladhina yakshawna rabbahum bil ghaib lahum maghfiratun wa ajrun kabir. Àwọn tán páyọ̀ ọlọ́wọ́ bá wọn ní kọ̀rọ̀, ọlọ́wọ́ bá ní àforíjì ń bẹ fún wọn níbi àwọn kùdìẹ̀kùdìẹ̀ tán bá ṣe. Bákan náà wa ajrun kabir, láàdá tó tóbi ó ń bẹ fún wọn, torí pé kí ni? Wọ́n ń páyọ̀ ọlọ́wọ́ ọba wọn ní kọ̀rọ̀. Bákan náà wọ́n jẹ́ni tí máa páyà ọjọ́ ń gbé alkiyama. Ẹni tó bá gbà wípé ọjọ́ kan bẹ táyé ó parẹ́, tó ṣe wípé Ọlọ́run bá subhanahu wa ta'ala ló tún gbé gbogbo ẹ̀dá rẹ̀, yóò gbé wọn dìde padà, yóò máa wo nǹkan tí òun ó tì síwájú, yóò máa wo tó wọn á tì síwájú. Òun ló fi jẹ́ pé ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ eré, wọ́n máa ń wò pé táwọn bá ti ṣiṣẹ́ bí ń bíbà yìí, àbí táwọn bá lo láìfọ̀ àwọn bó ṣe wù àwọn láti lò ó, ti parí náà nìyẹn. Táwọn bá ti kú, táwọn ju táwọn kẹ fún wọ́n ti gbá wọn sínú sàárè, ó ti tán nìyẹn. Ṣùgbọ́n ẹni tó mọ̀ wípé ìjọ kan ni wọ́n ń pè ní ọjọ́ ń gbé ní alkiyama, ọjọ́ tó ṣe pé yawma tubula sarairu, gbogbo ń ta ṣe ń kọ̀rọ̀, gbogbo ẹ̀ yóò hàn sí gbangba ta, kò sí nǹkan kan tó ṣe yí pé yóò pamọ́ fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹni tó mele yìí yóò máa ti ṣe rí síwájú, bẹ́ẹ̀ ni yóò máa jìnnà sí àwọn iṣẹ́ ẹbí. Ọlọ́ni alladhina yakshawna rabbahum bil ghaib, àwọn tó ń páyọ̀ Ọlọ́run ọba wọn ní kọ̀kọ̀, wa hum mina sa'ati mushfiqun, tí wọ́n dẹ̀ ń bẹ̀rù ọjọ́ ń gbé alkiyama. Ọlọ́ni àtọ́rà in tó jẹ́ fún àwọn èèyàn lélẹ́yìí. Wa hadha dhikrun mubarakun anzalnahu, ọlọ́ni alkur'an yìí náà ìrántí Ọlọ́run ọba lòun náà, mubarakun, tó jẹ́ ìrántí alálùbáríkà, anzalnahu, táwọ̀ Ọlọ́run ọba sọ̀kalẹ̀ fún ẹ. Afa antum lahu munkirun, ẹ̀yin kẹfìrí wọ̀nyí ṣe fẹ́ máa takò ni? Ẹ̀yin lẹ́gbà ẹgbà pé Ọlọ́run ọba sọ̀kalẹ̀, ó sọ àtàwọ́rá kalẹ̀ fún anabi Musa alayhisalatu wasalam. Alkur'an tó dé yìí, tíra tó ṣe wípé òun ló ń mójútó àtàwọ́rá, ló ń mójútó Injil ni. Gbogbo tí ó yẹ kó máa bẹ nínú àtàwọ́rá, tó yẹ kó máa bẹ nínú Injil, Ọlọ́run ọba subhanahu wa ta'ala pa gbogbo ẹ̀ papọ̀ sínú Alkur'an karim. Eléyìí ló fà tó jẹ́ pé Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam níjọ́ kan ó rí Umar radiyallahu anhu, gẹ́gẹ́ bí al-Imam Ahmad ṣe gbà wá, tó ṣe pé Umar ó ń ka Tóra, kọ́pì Tóra. Anamsọ lásán wá sọ fún pé amútahawikuna fi ibn al-Khattab, irọ́mọ Khattab, ṣe eléyìí lè tó fẹ́ jòkó tí? Walladhi nafsu Muhammadin biyadi, mo fi ọlọ́wọ́ bá tí ẹ̀mí Muhammad bẹ lọ́wọ́ rẹ̀, laqad ji'tu biha bayda'a naqiyya, gbogbo tó jẹ́ nǹkan dáadáa tí ọlọ́wọ́ bá fi rán anábì Musa alayhi salatu wassalam, mo ti mú wá ní bayda'a, ní nǹkan tó funfun gbò, dàtí ìsìnmọ́lẹ̀, naqiya, nǹkan tó ṣe wípé kò sí adulteration bẹ́ẹ̀, kò sí pé àwọn èèyàn kan wọ́n fi nǹkan kún. Torí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó jẹ́ ká mọ̀ pé tóra àwọn àáfàá wọn wọ́n ti fi kún. Ọlọ́run bá fi sọ pé yuharrifuna al-kalima an mawadi'ihi, wọ́n yí tírọ̀ Ọlọ́run ọba, wọ́n yí padà pẹ̀lú pé wọ́n ń tún kọ́ ní kíkọ tó ṣe pé kò ń ṣe tí Ọlọ́run ọba sọ, òun ni wọ́n ń ka fáwọn èèyàn. Àbígbà mí nǹkan máa tú ní tútù tó ṣe pé yàtọ̀ sí tí Ọlọ́run ọba sọ fún àwọn èèyàn. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wa nasu hadhan mimma dhukiru bi, èyí tó pọ̀ nínú àwọn nǹkan tá a fi ṣe wáàsí fún wọn, Ọlọ́run ọba ni wọ́n gbàgbé rẹ̀, that is, wọ́n gbé jùlẹ̀, wọn tẹ̀lé, wọ́n ń tẹ̀lé ìfẹ́ inú wọn. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó fẹ́lẹ́ ìrìnlẹ̀ gbàtánà bí wá rí tí ó rọrùn mú dání tó ń ka anamsọ aláàsámi ò nídìí àti máa kẹlẹ́, mo ti mú wá ní nǹkan tó fún gbò tí ó sí ìrújú ń bẹ́, ìmọ́lẹ̀ ni. Walau anna Musa kana hayyan, tí ànábì Musa gan bá ń bẹ láyé ni, ma wasi'ahu illa yattabi'ani, kò ní alternative kan ju pé kó tẹ̀lé mi lọ, torí pé Alkur'an yìí ni ó ti cover tó ń bẹnu tóra. Àwọn information tí wọ́n ti yí padà, tí wọ́n sọ látara ipé wọ́n fẹ́ wọ́n wáyé dòyìn di ayé kan tán yí padà, anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam ó ti mú wá. Bẹ́ẹ̀ ni múmú wá tó mú wá, Ọlọ́wọ́n bá jẹ́ kó yé wa pé kò ń ṣe nǹkan tí ọwọ́ bàjẹ́ léwọ̀. Inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Ọlọ́run ní ìrántí àwọn ọlọ́wọ́n ọba la sọ kalẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ọlọ́wọ́n ọba náà làá máa mójútó, làá máa dáàbòbò. So ló jẹ́ pé Alkur'an Karim ẹ̀ ní rí kó ṣe wípé kó yàtọ̀, kó máa takora wọn. Àwọn tó máa ń ṣe ìgbìyànjú láti yí Alkur'an padà, Ọlọ́wọ́n bó mọ̀ tó àṣírí wọn síta ni. Unlike àwọn tíra tó ṣíwájú, Ọlọ́wọ́n bá fún wọn lẹ̀, wọ́n ń sọ tó wù wọ́n, wọ́n ń yí. Ṣùgbọ́n Alkur'an Karim òun náà ni òpin tíra Ọlọ́wọ́n ọba. Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ní àwa la sọ kalẹ̀, àádẹ́mọ̀ dáàbòbò rẹ̀ ni. Sọlọ́wọ́ bá ń sọ fún anábíwá Muhammad sallallahu alaihi wa sallam, wa hadha dhikrun mubarakun, Alkur'an yìí ìrántí ni, mubarakun, tó jẹ́ talal barika, anzalnahu, ta sọ kalẹ̀, afa antum lahu munkirun, ẹ̀yin kèfèrí, ṣe é fẹ́ máa takòrí tẹ́yìn náà mọ̀ wípé àtọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá? Ṣùgbọ́n wọ́n ń takò nítorí wípé wọ́n fẹ́ gba òdodo, wọ́n ń takò nítorí wípé wọ́n ń tẹ̀lé ìfẹ́ inú wọn. So ló jẹ́ pé tá a bá wo ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó ń bẹ lórí ilẹ̀ lónìí, wọ́n ń tẹ̀lé ìfẹ́ inú wọn ni. Ọlọ́ni wa ma yuminu aktharuhum billahi illa wa hum mushrikun, èyí tó pọ̀ jù nínú wọn nígbà Ọlọ́wọ́n bá gbọ́ àfikán máa ṣẹbọ pẹ̀lú Ọlọ́wọ́n ọba. Wa in tuti akthara man fil ardi yudilluka an sabilillah, ọlọ́ni rẹ̀ Muhammad, tó bá lọ tẹ̀lé ìfẹ́ inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bẹ lórí ilẹ̀, wọ́n á sọ ẹnu kú lójú ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba ni ó. Thumma ja'alnaka ala shari'atin minal amri, Ọlọ́run tó sọ ń bò mí, ó ní àti gbé ẹ sórí ojú ọ̀nà kan ni, fattabi'a, ojú ọ̀nà yẹn ni ó tẹ̀lé, wala tattabi àwa alladhina la ya'lamun. Ìfẹ́ ẹnu tí àwọn èèyàn gbé kalẹ̀ tán kọ láàrin ara wọn, ọlọ́ni mọ́tẹ̀lé o. Innahum la yughnu anka minallahi shay'an, wọn nínú ọlọ́wọ́ kan tán lè ṣe fún iwájú ọlọ́wọ́n ọba, wọn lè dáàbò bò ẹ́ níbi ìyọ ọlọ́wọ́n ọba. Wa inna zalimina ba'duhum awliya ba'd, ọlọ́ni àwọn alábòsí wọn máa kúnra wọn lọ́wọ́ láti lè máa fi ṣàbòsí ni, láti lè máa fi takò ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba. Wallahu waliyul muttaqin, ṣùgbọ́n ọlọ́wọ́n ọba òun ni ọba àwọn olùpáyọ̀ ọlọ́wọ́n ọba. So olùpáyọ̀ ọlọ́wọ́n ọba lẹni tó ṣe pé ó juwọ́jú sẹ́ẹ̀lẹ̀ fún òfin ọlọ́wọ́n ọba. Ṣe ń tọ́lọ́wọ́n ọba sọ lélẹ́yìí, àṣetán àti tẹ̀lé ẹ nílùú tiwa, ẹ nínú ìdílé titiwa, ẹ nínú àṣà titiwa, gbogbo àwọn àwà ìfẹ́ ẹnu gbogbo ẹ̀ pátápátá, gbogbo tó bá ti takò ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba, níta gbọ́dọ̀ mú jégéjégé ká sọnù ni.
Ẹ báwọn èèyàn wá ṣe máa ń ṣe lélẹ́yìí, kí ló kàn wá pẹ̀lú àwọn èèyàn yìí? In tí Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala tó sọ, òun náà ni tó jẹ́ òdodo. Ọlọ́wọ́n ọba ní wàtámẹ́t kalimatu rabbika sidqan wa adla. Ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba rẹ̀ ó ti pé pérépéré. Tó bá ṣe pé information ní Kùránì fún wa, kò sí tó lè wà as authentic as ti Kùránì fún wa. Tó bá ṣe wípé òfin ni, kò sí òfin tó dáa tó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá yẹ sọ fún wa láwọn ọjọ́ tó kọjá, mùsùlùmí ọ̀pọ̀lọpọ̀ ní o mọ̀ pàtàkì ẹ̀sìn tó ń bẹnu ẹ̀. Ló jẹ́ pé mùsùlùmí tó bá mọ ẹ̀sìn yìí dáadáa, tí nǹkan ò dàrú mọ́ lọ́wọ́, tí nǹkan yé, kò sí ẹni tó lè bá dìbéètì tí a dìfìtì ẹ̀, kò sí ẹni náà. Àfi tí ẹ̀sìn yìí ò bá yé lókù, yóò ṣàlàyé ẹ̀ yékéyéké, bẹ́ẹ̀ ni ó dìbọ́ǹkì gbogbo ohun tí ń kálukú wọn bá mú wá. Ṣùgbọ́n pọ́blẹ́mù ni pé ọ̀gọ̀rọ̀ ọmọ mùsùlùmí lónìí ò gbọ́ ẹ̀sìn rẹ̀ yé, kò gbọ́ ẹ̀sìn rẹ̀ yé. Bẹ́ẹ̀ ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ ká ní ìkàkún fún ẹ̀sìn wa, ká mọ̀ wò ó, ká máa ká, ká gbọ́ yé dáadáa. Torí pé Ọlọ́run bá subhanahu wa ta'ala ó sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ipe wa hadha, eléyìí dhikru mubarakun anzalnahu, ìrántí tó jẹ́ alálùbáríkà lélẹ́yìí tó ṣe pé àwọn Ọlọ́run bá subhanahu wa ta'ala ta sọ̀kalẹ̀. Afa antum lahu munkirun, ẹ̀yin aláìmọ̀ká yìí, ẹ̀yin òbílẹ̀jẹ́ yìí, ẹ̀yin tẹ́ jẹ́ kéfèrí, iṣẹ́ fẹ́ máa takò ni. Tẹ́yìn náà mọ̀ wípé eléyìí ni ìlànà tí Ọlọ́run ọba tó dá yín tó gbé kalẹ̀ fún yín. Abẹ́lọ́run ọba subhanahu wa ta'ala ó kàwà kúnná àwọn tí ó máa gbọ́ òdodo tí wọ́n dẹ̀ máa tẹ̀lé. Kó rọ kan ẹnì kọ̀ọ̀kan wá fún ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, kó rọ kan ẹnì kọ̀ọ̀kan wá fún sunna nabuwa Muhammad sallallahu alaihi wa sallam, torí wípé yìí tó jẹ́ ìlànà ní ètò bá yàtọ̀ sí eléyìí, àánú ni, òkùnkùn ni, bẹ́ẹ̀ ni àìnírí ojú rí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni. Ọlọ́run ọba subhanahu wa ta'ala kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.